Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Al-Qur'an pé wà ní tàbí ni'matallahi la tuhsuha. Oore tó wọ Ọlọ́run bá ṣe fún wa, a lè ṣe òǹkà rẹ̀. Wàláhì a lè ṣe òǹkà rẹ̀. Lẹ́nu ìrìn tá a rìn láti inú hòtẹ́ẹ̀lì débi, wàláhì ọpẹ́ kan ni. Ṣá lè ṣe òǹkà ẹ̀? Iye ẹsẹ̀ tá a gbé, mélòó la pè? Àmọ́ ká wá sọ mímí tá a mí lẹ́nu sínsìn, ká má ti wá sọ ìta mi látàárọ̀. Ọlọ́run fi ní pé a lè ṣe òǹkà oore tó wọ Ọlọ́run bá ṣe fún wa. Torí ẹ̀, èyí tí ó fi wá kó gbogbo ẹ̀já náà ni ká sọ wípé alhamdulillah. Ọba tó ní la in shakartum la azidannakum. Gbogbo ẹ̀dá tí bá ti ń dúpẹ́, wọ́n máa ṣe àlékún oore. Ọlọ́run kó ṣàwọn ilé ìta ṣe, Ọlọ́run kó ṣàlékún oore. Ẹ dàníyàn láti Nàìjíríà, mo wá fẹ́ jọ́sìn fún Ọlọ́run láti wá ṣe umra. Láti gbà tẹ́ ti gbé, ẹ ti ní láníyàn, ẹ ti ń pinnu owó ẹ̀ náà. Ilé ti ṣe àwọn ọmọ Ọlọ́run ti kọ́ ní kádàrá. Bàbá wa ń ṣe lọ lórí ìrìnàjò yẹn pé òun bá lọ, òun bá lọ, òun bá lọ, òun bá lọ. Bóyá ìlú yẹn wá kọ sílẹ̀. Ọlọ́run ó ti kọ́lẹ̀, yóò ti sọ fún àwọn màláíkà, bóyá kọ́lẹ̀ fún ẹni yìí, ó ti ń bẹ nínú kádàrá tó náà ṣe kí ni, ó ṣe umra láyé. Ọlọ́run wá ṣe, kì í ṣe wípé wọ́n kọ́ fún yín pé ẹ̀ débẹ̀, ẹ tún wá gán ní ẹ̀. Wàláì, alhamdulilayi lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká sọ pé alhamdulilayi. Tá a wá débi pẹ̀lú àlàáfíà ara láti Mọ̀dínà, a gán ní sàárè ànábì.
Sallallahu alaihi wasallam.
Tá a ti ṣe ìkápá parí umra náà, Ọlọ́run ṣàṣeyọrí wà á bàjẹ́ mọ́ wa lára. Iṣẹ́ yìí níwà ni, lọ́rọ̀ ni, ọlọ́mọdé alẹ́ ọlọ́mọdé alẹ́ Ọlọ́run. Tó bá dijọ́ gbé dàlùkìyàmà, kọ́lọ́run kà kún ṣe rí fún wa Ọlọ́run. Kọ́lọ́run kà kún ṣe rí fún wa Ọlọ́run. Kọ́lọ́run má dàlú wa láyà. Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Ṣe agbátẹrù bẹ́ẹ̀ náà, òun náà ni Ali Yusuf Travels and Tour International. Ọlọ́run ọba ò, má jẹ́ iléeṣẹ́ náà bàjẹ́ láéláé.
Àmín Allah.
Má jẹ́ iléeṣẹ́ náà bàjẹ́ láéláé. Má jẹ́ iléeṣẹ́ náà bàjẹ́ láéláé. Wọ́n ṣàwọlá wípé wọ́n ń ṣàdéhùn, wọ́n sì má àdéhùn ṣe. Kò wá sí ẹni tọ́lọ́run ti, Ọlọ́run ti wá kọ́ fẹ́yàn pé gbogbo ẹ̀dá tí bá ti ń má àdéhùn títí ń ṣe, òun ò ní yẹ kùkù láti máa wà pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run má fi Ali Yusuf lẹ̀ títí láéláé Ọlọ́run. La ilaha illallah. Ẹ̀yin tẹ́ wá ní November yìí, tí í ṣe ní on the 15, àbí àti bọ́ sí 16 báyìí?
16.
16 November 2024.
2024.
2024. Ọlọ́run o, àwọn míì tí ó tún mọ wá ní December lọ bẹ́ẹ̀ títí títí bẹ́ẹ̀, Ọlọ́run ọba, má ṣàmọ́ ṣe nírọ̀rùn fún bá wọn, má ṣàmọ́ ṣe nírọ̀rùn fún Ọlọ́run, má ṣàṣe nírọ̀rùn fún Ọlọ́run. Àwọn tẹ filẹ̀ sílé, Ọlọ́run jẹ́ bá wọn pẹ̀lú àlàáfíà. Àwọn tẹ filẹ̀ sí, Ọlọ́run jẹ́ bá wọn pẹ̀lú àlàáfíà. Wọ́n jẹ́ gbúrò aburú lórí ẹ̀yin náà Ọlọ́run. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala hawla
wala quwwata illa billahi
al-aliyyil azim. Lọ báyìí. Ẹ dákun kẹtẹ lọ́wọ́, gbogbo àwọn tí a jẹ́ obìnrin, ẹ wà ní àárín wa, àwọn ọkùnrin, àárọ̀ gbà yín níta.
إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lẹ́gbẹ̀ẹ́.
Màámi, Mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umura, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.